Ìyá mọ́ mi.
Káàfà ò tún máa ṣe olóṣó.
Àwọn àfẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́.
Àwọn ṣúgà màmí ń gbé ìwọ àfà, wọ́n wá ń gbé ọ kí ó níbi bẹ́ẹ̀sì tẹ́ ń jòkó sí táwọn ṣúgà màmí ọ̀ wá gbé yín.
Wọ́n tún gbé ẹlòmíì outside Nigeria, olóṣó ló lè ṣe lọ́hùn.
Wọ́n bá sì wọ jáde lọ́la takò mí, kọ́ wá wo àgbákò tó ṣe, kọ́ wo àgbákò tó ṣe.
Nígbà ọ̀rọ̀ àwọn àfa ganu wọn ṣe kí ni wọ́n wá ganu Kálukú wá bóde àtàfọ́ òkèrè.
Gbogbo kálukú jáde. Eléyìí ló wá ṣẹlẹ̀ yìí nísìnyí, àrẹ nìkan jáde.
Ìkànnì yín ló pààyàn, ló kún yàn, ló kún girlfriend rẹ̀ yìí. Gbogbo yín ni ẹ bóde, ẹ sọ̀rọ̀ lérí ẹ̀.
Ọgbọ́.
Akramakumullah.
Wọ́n yìí tó kọ́ bẹ́ẹ̀ pa àfa àtọ́lá ń bá wí tó kọ́. Nígbà náà àwọn alùsùn náà wàhálà wọn pọ̀ ẹ̀kìnní kan ńjọ wọn bẹ̀rẹ̀ fún yín, ta ló ń tọ̀ ń nu yín tó tó bẹ̀ láti hàtá láti kojú wọn bí ìbá ṣe baba Lágége? Baba Lágége ẹ̀yin kí wọ́n sì ń gbèjà àwọn baba àtàná ni wọn fẹ́ pọ́ pàtó wọn ya kìí sẹ́yìn wèrè yìí. Fa wọ́n àfa tó ń lé wẹ́wẹ́ odò eré ibú lọ ń bá kí sáà nẹ́bí wẹ́wẹ́ odò, sáwọn ṣe káàdà wẹ́wẹ́ odò, sáwọn abákamá wẹ́wẹ́ odò, ó dó tọ́lọ́hún ni bọ́ ọba dó tọ́lọ́hún ètò òtún wá ń lè wẹ̀ lódò, àwọn sọ́jà tó wá mú ọ.
Ló jẹ́ ló.
Kẹ́ni tó jẹ́ àfa kó sì lọ kílọ̀bù kọ́sìm, kó sì lè ra wáìnì 1.5 million o àfa nífa bẹ́ẹ̀ bọ́ ọba tọ́ mi pínpín wọ́n dàkọ ẹ̀.
Ẹyọ kan. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ó ti invest lórí ẹ.
Masha Allah.
Ó wá graduate tán, òun ló kù tí ó máa tọ́jú ìyá àti bàbá, tí ìyá àti bàbá rẹ̀ ń wí pé alhamdulillah, ọmọ àwọn tí ń dàgbà, ó ti fẹ́ kàwé tán, yọ parí, yọ máa wá tọ́jú àwọn, yọ yọ àwọn kú ònú yà. Ìwọ wá gbé odidi ọmọ rú ẹ̀, ó sì pa, ó sì kún, ìwọ náà ó sì bí ọmọ, ọmọ wa fi ru owó tó àwọn ọmọ tiẹ̀.
La ilaha illallah. Subhanallah.
Èyí tá a rí ìlà rí ẹgbẹ̀rún ẹ̀ ti ṣẹlẹ̀ tá a mà.
La ilaha illallah. Bẹ́ẹ̀ ni bàbá. Ala haqiqa.
Tọ́lá di pálíkìyàmà bá wá dé, tá nàbí gbogbo ànábì Ọlọ́run bá kó àwọn àjọ wa sáwọn tá nàbí ó fi ṣe fáàdì náà pé fa inni ukadhiru bikumul umama yawmal kiyama, bàbá dàrí kìyàmà fẹ́ kọjá pé ìjọ mi ní ó pọ̀ jù níwájú Ọlọ́run. Gbogbo àwọn ànábì Ọlọ́run tó bá kójọ wọn wá, kíjọ mi ó times 10 ní gbogbo wọn. Nígbà àjọ rẹ̀ bá wá times 10 ní gbogbo wọn, ṣé nǹkan kí nǹkan àwọn àrọ́ tí àgbọ̀ òjò yìí, àwọn àbá àti ń lo omi òkú tí wọ́n ń fomi òkú lo ẹbu.
Àwọn afáàtàn mísì ẹ̀jẹ̀ èèyàn mọ́sẹ̀.
Kí wọ́n máa lọ, kí wọ́n máa lọ general hospital, kí wọ́n máa lè gba omi òkú, omi tán fi wẹ̀kú, kọ́ máa fi omi tán fi wẹ̀kú lo ẹbu.
La ilaha illallah.
Kọ́ máa mísì ẹ̀jẹ̀ èèyàn máa ọ̀sẹ̀ ọmọ fi wẹ̀.
Subhanallah.
Kó o gbé odidi eré èèyàn kó junú agbada kó jó, kó o gbé apá, kó o fá ọyàn, kó o yọ ojú ara, wọ́n yọ ojú ara èèyàn. Ọ̀gbọ́n kọ́sìm.
Hayakumullah.
Ó sì ṣáájú ẹ̀sìn, ó kírun kútu. Irú ẹni, irú àwọn tá irú èyí tá à ń sọ yìí nísìn, wọ́n bá ní ó lè padà rówó kọ́kọ́ mọ́sálásí, yóò sì máa ṣe kútúbà, àwọn èèyàn ó sì tó lẹ́yìn ẹ̀. Ọdún ẹ̀ làwọn èèyàn máa wá lọ wọn lóhun làdúrà rẹ̀ gbà wọn lọ́dọ̀ rẹ̀ lọ́lọ́run ń jòkó sí ní sùn sí. Ẹ kówó ọ̀hún náà yẹn àfa àtẹ ẹlẹ́ lówó ọ̀hún náà tẹ́ fẹ́ máa bàná rẹ̀ ń ta bẹ́ẹ̀ ń bàná rẹ̀ ń ta, wọ́n ṣe pèlè yín náà ni tọ́ra ara yín kan, ara yín kan ló ti pààyàn nísìn. Ọ gbọ́.
Àgbọ́yé bàbá, bàbá kan bẹ ṣe wá sínú weekend yìí di next week pé sáré o lè mú o. wọ́n sẹ́ ìpele báyìí.
Ah, wọ́n ṣàgbákò.
Wọ́n sẹ́ ìpele.
Ó ti yé báwọn.
Qillatul inaya.
Ẹ ká má ká kó lè kẹ́sìn.
Wa ikibalu nasi ala dunya.
Ká wá darí àwọn èèyàn síbi ayé, ká máa sọ̀rọ̀ ayé, ká dé wá sí, ká máa sọ̀rọ̀ àlùkìyámà, ká máa sọ̀rọ̀ Ọlọ́run, ká máa sọ̀rọ̀ ayé, ká máa sọ̀rọ̀ owó, ká máa sọ̀rọ̀ dúkìá.
Má kà á yà.
Káàfà òde kó ní owó wọ́ọ̀tì mi ni.
Ṣe dúró yìí. 2 million ló gbé.
2 million ọmọ wọ́ọ̀tì yìí, yóò sì ka, yóò ka aago, yóò ka bàtà, yóò ka gbogbo ẹ̀, yóò tún wá ka iye tó ṣe irùngbọ̀n ẹ̀, tó dírẹ́sì ẹ̀. Kẹ́ni tó jẹ́ àfa kó sì lọ kílọ̀bù kọ́sìm, kó sì lè ra wáìnì 1.5 million o àfa nífa bẹ́ẹ̀ bọ́ ọba tọ́ mi pínpín wọ́n dàkọ ẹ̀.
Ẹyọ kan. Ẹ dákun, ẹ dákun, ẹ má dákun, ẹ dákun, torí Ọlọ́run, ẹ dákun, ẹ má dákun ẹ.
Ó sì ra wáìnì.
Ẹ má dákun ẹ bàbá, Ọlọ́run ti bò ó láti rí.
Ọ̀hún ń tu sérí ọmọ tí ń ṣe bẹ́ẹ̀ de.
Ó ti gbọ́ wá, ó ti gbọ́ báyìí. Ẹ má dákun, ẹ dákun.
Ọlọ́wọ́ gbé ọmọ tí ń ṣe bẹ́ẹ̀ de jáde, ọ̀wá lè ra wáìnì 1.5 ẹyọ kan 1.5 million, ọ̀wá ń tu sérí ọmọ ní bẹ́ẹ̀ de. Àfa sì ni ọ, eléyìí ibú ni wọ̀nyí, èyí sàfà.
Ìwọ ọmọ tó tu sérí ẹ, ọlọ́jọ́ sọdún mi.
Èyí sàfà.
Wọ́n pawọ́ Ọlọ́run lè ná fésù.
Òun lè na fún èṣù. Àwọn àfa kan bẹ́ẹ̀ wọn kí ní sìn, wọ́n bá dalẹ̀ Friday ní sìn, club wọn ti bá wọn aláwọn lè mú client, ó lè mú client, ó lè mú àgbákò tí ó sọ ọmọ rẹ àti rí ibú tí ó sì ọ ní club.
Bẹ́ẹ̀ ni bàbá, àwọn àfẹ́ ẹlẹ́gbẹ́ náà bẹ́ẹ̀.
Àwọn àfa ẹ club yẹn.
Ẹgbẹ́ làwọn àwọn ìyá mọ́.
Káàfà ò tún máa ṣe olóṣó.
Àwọn àfẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́.
Àwọn ṣúgà màmí ń gbé ìwọ àfa, wọ́n wá ń gbé ọkì. Ó níbi bẹ́ẹ̀sì tẹ́ ń jòkó sí táwọn ṣúgà màmí ọ̀ wá gbé yín.
Wọ́n tún gbé ẹlòmíì outside Nigeria, olóṣó ló lè ṣe lọ́hùn. Èyí pé tí Ọlọ́run ló jẹ́ lọ.
Kí ló pé?
Outside Nigeria.
Kí wọ́n sì gbé àfa lọ kó ń lé.
Outside Nigeria.
Ó fi ìyàwó lẹ̀, ọ̀fọ̀mọ́ lẹ̀, wọ́n wá gbé ọ kó ń lé lọ outside Nigeria, òun lè so lóṣó.
Iṣẹ́ Ọlọ́run kọ́ ló bá lọ o.
Ọ̀gbọ́n bàbá wa darí, kí ló wí? Ọ lè ṣe dáwà lọ.
Ló bá kú sọ̀hún kọ́.
Bàbá kú sọ̀hún, kí ló pè? Ikú sẹ́yìn ló pè. Wọ́n gbé àfa, wọ́n gbé ọ lọ Dubai, wọ́n invite ẹ wá Dubai, kọ́ wa lo odidi ọ̀sẹ̀ kan. Ó di ọ̀sẹ̀ kan, àwọn kọ̀ wá sípò ń tìláwà Kùránì. Ntọ́ka máa ṣe ni pé ìbásùn nìkan wọ́n kàn máa ṣe.
Ògidì àfa àti jíṣẹ́ Ọlọ́run.
Tó bá sì ń lọlé, wọ́n sì kówó sí ọ lọ́wọ́, ọ wà á darí. Ó ní ara ń tọ́lọ́run síbi dáwà tẹ lọ rí. Ṣé dáwà nìyún? Gbogbo eléyìí náà lọ ba ayé jẹ́. Gbogbo ẹ̀ làwọn máa ti ń kéwú lọ́wọ́ yìí ti mà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Gbogbo ẹ̀ làwọn fẹ́ máa ṣe.
Ẹ̀yin lọ rò pé ó kásì, ó kásì o.
Ọ kásì.
Ó kásì o. La ilaha illa
Èso àbá.
وعدم العناية بأمر الدين.
A ní ka ọ̀rọ̀ ẹ̀sìn kúmá.
كل هذا من أشراطها.
Gbogbo eléyìí tó bá ti dé, alikiyama dénú.
ومن دلائل قربها.
N tá fi mà kó ti súnmọ́ gan parí kìyàmà súnmọ́.
قلة العلم.
Ìmà òní tó nǹkan mọ́, àwọn èèyàn ní wá mímà tó nǹkan mọ́.
وكثرة الجهل.
Àyìnmàkan ní ọ̀wá pọ̀, àwọn aláìmàkan ní ọ̀wá bọ́ síbìdì, àwọn onímọ̀ ó jòkó, wọn ò ní pè wọ́n. Àwọn aláìmàkan ní ọ̀wá bọ́ síbìdì, aláìmàkan wà lóhùn ní wàásì mẹ́fà. Ọ̀gbọ́ wáàsí mẹ́fà tó wáyé ọ̀yọ́ lọ wáàsí mẹ́fà lójúmọ́. Tó bá gba báyìí alákọ̀ọ́kọ́, mo kí ẹ̀yin àfa tẹ́ ń bùgà, mo dẹ̀ kí ẹ̀yin tẹ́ ń nàgà, mo dẹ̀ kí gbogbo wọn náà tó ń bàgà ẹ̀wọ̀n kan ẹ̀ gbogbo yẹn ẹ sọ̀rọ̀ akẹ́ má bàa wàgà. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ọ̀yà kóhun náà ó tún tó wí, ọ̀pàdé wáàsí kanu, yóò tún lọ Mufti Jackman, Mufti Jackman yóò tún lọ wáàsí míì. Tó bá débẹ̀, àánú wáàsí mo ti ń bọ̀ nísìn.
Mo já wọn tán bẹ́ẹ̀ ni.
Wọ́n já wọn tán bẹ́ẹ̀ ni. Ẹ àfọ olóde wọ́n gan fún rẹ̀. Ìwé odò, ọ̀nà tí ìwé odò yẹn, ìwé odò yẹn, ọ̀nà tí ìwé odò yẹn, eré ibú ló ń lé wẹ̀ lódò. Wà àfà tó ń lé wẹ̀wẹ̀ odò, eré ibú ló ń bá kí. Sáà nẹ́bí wẹ̀wẹ̀ odò, sáwọn ṣe káàdà mú wẹ̀wẹ̀ odò, sáwọn abáka wẹ̀wẹ̀ odò, ó dó tọ́lọ́hún ni. Bọ́ ọba dó tọ́lọ́hún, èsè o tún wá ń lé wẹ̀ lódò, àwọn sọ́jà tún wá mú ọ.
Yóò jẹ́ inú òjò kó dò gbé ọ lọ.
Kómi wá gbé ọ lọ.
Ọkúkú omi nu.
Gbogbo eré ibú yìí náà la fi òun la fi ń kó bá àwọn ọmọ tí ń bọ̀. Tọ́ra àwọn akéwúrí pé wà á fa àwọn wẹ̀ lódò, wọ́n lè wẹ̀, wọ́n lè wẹ̀ lódò.
Wọ́n fà pọ̀. Kí látò lè ilmi àfà yìí.
Onínú mbọ àfa onínú ilé, ẹ tún fi bẹtírùmù sí, tọ́wọ́ ẹ̀ tó sáwà tó sinmi sẹ́ni tó ṣe gbogbo ẹ̀. Wọ́n ń kọ́ sí àti gàngàn, wọ́n ń kó wọ́n sọ̀kan nínú mọ́tò, wọ́n lè wẹ̀ lódò. Ó wá di wípé gbogbo àwọn odò nísìnyí, wọ́n wá ń fa àwọn sọ́jà síbẹ̀.
Wọ́n fà pọ̀.
Nígbà àwọn afáwọn tó fẹ́ẹ́ dé o. Gbogbo orú eré ibú yìí, ẹjẹ́ á padà ń bẹ̀. Bọ́ bá sì wù ọ jáde lọ́la takò mí, kọ́ wá wo àgbákò tó ṣe, kọ́ wo àgbákò tó ṣe.
Ọ̀sàgbákò.
Ah, ó ṣe gbà jáde lọ́la takò mí, ó wá púrúfù ìwé odò fún mi.
Má di sí rẹ̀.
Bọ́ ọba máa bí wọn mímọ́ rẹ bá ju tèmi lọ, wá púrúfù ẹ̀ fún mi, ìwé odò.
Pààtì èèyàn wá púrúfù ẹ̀ mẹ́rin ẹ̀
wá púrúfù àti èèyàn, wá púrúfù èyí tó ń fọ tí lò, púrúfù ẹ̀. Gbogbo eléyìí kọ̀ sẹ́rí fún ẹlòmíín lọ òde tó ń gbọ́ tí lọ wá sí, yóò wá kó agbádá fún àwọn akéwú. Ìwọ̀n ń bọ́lẹ̀ nínú ọkọ̀, àwọn akéwú máa wo agbádá fún àfa. Ọmọ ọdún mélòó ni ọ́?
Òun ló fà tẹ́ fi sọ fún tábà ti lọ́wọ́ àti alẹ́, ẹ máa jòkó lẹ́yìn mi.
Mo bẹ́ẹ̀ ni.
Ntẹ́ fi fòfin.
Wọ́n bá àwọn lọ́wọ́ àti alẹ́, ẹ̀yin mi lẹ́jọ́ kó.
Ẹ̀yin mi lẹ́yìn báyìí. Táwa náwó pé àwọn atáyé ṣe omi rèé.
Omi rèé.
Mọ́wùsì ni.
Èyí bá ti náwó ẹ̀ gbà á, wọn tó gbé lọ́wọ́ tọ́wọ́ yẹ pé kí ni ẹ̀ là ń ké òun lérí, wọ́n wàá rọ, wọ́n wàá mí sí omi àti kíní pọ̀.
Wọ́n máa dalẹ̀ kọjá bí wá sí.
Wọ́n máa dálẹ̀ kọjá. Àwọn àfọwọ́ mú kú mu kó tó lọ bí wá sí kó tó lọ mùlúdì ẹ̀ ti mú kú mu ẹ wá nígbà náà àwọn alùsùn náà wàhálà wọn pọ̀ ẹ̀ kìnìkan ńjọ àwọn ńjọ wọn bẹ̀rẹ̀ fún yín, ta ló ń tọ̀ ń nu yín tó tó bẹ̀ láti hàtá láti kojú wọn bí ìbá ṣe baba Lágége? Baba Lágége ẹ̀yin kí wọ́n sì ń gbèjà àwọn baba àtàná ni wọn fẹ́ pọ̀ pàtó wọn ya kì í sẹ́yìn wèrè yìí.
Ẹ̀yin ológun owó kọ́.
Kí n jùlẹ̀.
Àgbàlagbà kò mọ̀ làfà yìí kí látò lè
Èmi rò pé báyìí kí mo mú lọ́wọ́ ni. Ìpínlẹ̀ kọ́ sí.
Kí látò lè bàbá yìí.
ومن دلائل قربها قلة العلم.
Ìmọ̀ ó kéré wọn ni àwọn èèyàn ní wà màmá.
وكثرة الجهل.
Àyèmàkan bàbá wa sọ̀rọ̀ mímọ́ wèrè eré ẹlòmíì tiẹ̀ ti dàrú. Èmi ń sọ̀rọ̀ mọ̀, wọn náà wá jáde ńjọ́ kejì. Kéwù wo ló yí ọ? Kí lọ́ mà?
Níta sọ gan ọ̀gbọ́ yé.
Kí ni tá à ń sọ tó yí ọ? Mi ò sọ̀rọ̀ ojú musu 16, ń sọ̀rọ̀ ewé ewé kíní kan, ẹ̀yìn lólobé so kọ̀bá sún wájú, kọ́ má sún lẹ́yìn mà. Ṣé èyí ń ní ọ̀rọ̀ mímọ̀ tá à ń rán àbí tá à ń sọ ni?
Problem olóbe.
Bàbá sọ̀rọ̀ mà, wọn náà wà bẹ́ jáde, wọn náà bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ pé ha àwọn àjàgbọ́n àwọn ẹ̀yìn tán wí ni kò rí bẹ́ẹ̀. Kí ló fi wọn pé ò rí bẹ́ẹ̀? Ṣé torí ìmọ̀ yìí ni wọ́n fi kéwú ni? Ìbọn kàfẹ́ kó yí pé jákèmá sọ̀rọ̀ wọn ni wọn náà fún lésì. Yóò tún wá bí àwọn mi, yóò tún wá pa àwọn mi pé ọ̀rọ̀ tí wọ́n sọ, ṣé bàbá wò mo lè mi ti gbọ́ sí mi lọ fóònù ni.
Òun ló sọ̀rọ̀, ó tún wá sẹ́ndì líìkì fúnra ẹ̀ pé ẹ lè wá sí.
Sẹ́mi lo fóònù ni?
قلة العلم وكثرة الجهل، وهذا وقع منذ زمن طويل.
Èmi sọ àfàjáde. Ó gbélé yìí ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, àyìnbá tí ó ti gbalẹ̀, ìmọ̀ ti lọ lé sinmi, ìmọ̀ orí kòró de jásímá.
Téèyàn bá dé wá àti tó bá dá ọ̀rọ̀ mọ́lẹ̀ ní.
Ọlọ́dàrú olúmu kò lè wọ àwọn àgbákò mà, kò lè wọ àwọn àbá.
Àwọn ọmọ tó yanjú.
Kọ́ lọ òkè Agodi yà yìí, kò lè wọ àwọn àgbákò ẹlòmíì nínú àwọn àgbákò Agodi, àbá Abdul Gafari àgànná bẹ́ẹ̀ bóun bá jòkó báyìí, tó o bá ń wò tó rò pé ń wo nǹkan ó ti bá wọn ìmọ̀ níran lọ. Bẹ́ẹ̀ làwọn àmì bẹ́ẹ̀ làwọn àfa, àwọn àfa pọ̀ mbẹ́. Ọ̀lọ́ Haruna Rashid, kò lè wọ àwọn àmà. Ọ̀lọ́ Nádọ̀, kò lè wọ àwọn àfa.
Mashallah.
Ọ̀lọ́dọ̀ bàbá Sheikh Isaac bàbá yẹ, kò lè wọ àwọn àmà.
Ẹ padà sí
Ọ̀lọ́dọ̀ bàbá Sheikh Sọ́ọ̀lù Lábàtà, ọ̀lọ́ gama Misibawu gama, kò lè wọ àwọn àmà. Kọ́ wa padà sọ́dọ̀ bàbá Alájí àgbà ní Sùnmùrà, kọ́ lọ́wọ́ ìmà, kò lè wọ àwọn àfa mbẹ́. Ọ̀dọ̀ bàbá àgbáyé lè wọ àwọn àfa mbẹ́, kọ́ wà mídìí wọ àwọn àfa.
Alásàjẹ ni wọ́n, ẹni tó ráyé sá.
Alásàjẹ gbogbo wọn, wọn ráyé sá. Gbogbo àwọn yìí wọn ò lè bá wọn bí eré ibú yìí, ìmọ̀ làwọn jòkó sí ibi àwọn nǹkan sẹ́kù sínú. Àmọ́ eré ibú ń bọ̀, eré ibú à ń lẹ́nu bẹ́ẹ̀bẹ́ẹ̀ lóde, à ń lẹ́nu àwọn gbá máìkì mú, òun náà ń du máìkì. Ẹ sọ̀rọ̀ sẹ́jú 5, yóò wá wúyù kú yìí, yóò sì ba gbogbo nǹkan, yóò ba gbogbo ẹ̀jẹ̀ wúyù kú yìí, yóò ju máìkì lẹ̀, yóò sì délé, yóò kí àwọn ìyàwó rẹ̀ pẹ́ kúlẹ̀ aláwọn darí wá sí.
La ilaha illallah.
Yóò tún wá gbé status ìwíkúwí ló wí, ó tún wá gbé status sáwọn èèyàn náà sẹ́dí, àwọn èèyàn náà sì kú, sáwọn òpònú èèyàn náà sì pọ̀ láyé. Àwọn yóò wá ní ọlọ́jà wọn náà ọjọ́ yín o, ọjọ́ eré ibú ni ọ́, irú àwọn yóò lè yẹn jọ.
Aláìlàsí. Bàbá, ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò dodo ni, àmọ́ kan.
Ó lè kàn.
Ó kan bàbá.
Ó sì lè ya, àmọ́ kálukú mú bẹ́ẹ̀, kó mú wá síbẹ̀, kémi náà mú bẹ́ẹ̀, gbogbo wa náà lọ́jọ́ bá wíkẹ́ sáyìn nìkan, èmi náà kó sínú yín.
Àmọ́ tá a bá ń bá báyìí lọ, àwọn ọmọ
Tá a bá ń bá a ti ń bá a lọ yìí, àwọn ọmọ akéwú tí ń bọ̀ lọ́la, èpè kọ́dà yìí tó bá ti kúnú àwọn àfáà tí ń lò ní lọ́wọ́, àwọn ọmọ akéwú sì máa ṣépè lé kókò ní da fún Ọlọ́run. Bá a ti ń ṣàdúrà fáwọn àfáà tàná, ọkọ̀ ọmọ tí ń bọ̀ lẹ́yìn tó ṣàdúrà fáwa, ó kéyìí tí ń bọ̀ lẹ́yìn ẹlòmíràn ṣe mòlúdì, yóò wá lè kó àwọn ọ̀mùtí, àwọn àfáà tó ti mú kú mu, yóò wá kó wọn sílé àgáwájú. Àfọwọ́wájú tí wọ́n á pè wọ́n wájú òkó òun àfọwọ́wájú wà láì gẹ́gẹ́ bí àgùntàn láàrin gbogbo àwọn wèrè tó kó síbẹ̀. Àfọwọ́wájú máa wò pé irú orí àgbákò ló ń wáyìí.
Allahu Akbar.
Ẹlòmíràn wà lójú àwọn yóò sì sọ̀tì kalẹ̀ báyìí, èyí ṣe ni yóò máa wá sẹ́gun nínú òtútù pẹ̀lú mukumu.
Táwọn ń kákó, táwọn swẹ́tà, wọ́n máa lagun.
Sẹ́ni gbogbo eléyìí tẹ wá bá a bá ti tún àárín yìí ṣe, ó ti bá wọn ayé ò lè rójú tọ́lá wa àfa àgàn lọ́lọ́ ní àwa tún ayé ṣe, àwọn alábàjẹ́ yìí.
Ìlọrin lẹ ti bẹ̀rẹ̀, ṣé Ìlọrin nìkan nírú nǹkan báyìí wá? Ìlọrin lẹ́yìn ti ṣẹlẹ̀, Ìlọrin sókà ọjọ́ sí wá, ṣé Ìlọrin nìkan nírú tẹ̀sọ̀ yìí wà ní?
Àwọn tí ń ṣe yìí ń lọ ní ọmọ àlè lọ ní wọ́n èso ọmọ àlọ́ ní gidi. Ọmọ àlọ́ náà ni wọ́n wò, àmọ́ ọmọ àlè lọ ni wọ́n pè wọ́n. Eléri ibú fakọ́ sí mùmí.
Àgbọ́yé bàbá.
Eléri ibú ọmọ àlọ́ ní ṣe yìí. Ọ̀nà tí ń tá àfa Àlímì gbé wa níjọ́ àjọ ṣé Àlímì ń bọ̀ wá, Alukurani ìlàjì wọn ní ṣé Àlímì bá lọ́wọ́ àwọn àfa, ó sì fi ìlàjì kún ojú didi, ṣé àpé èèyàn bẹ́ẹ̀ ni?
Ṣẹ́jẹ́ èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣẹ́jì èèyàn bẹ́ẹ̀. Gbogbo ń tẹ́ni tí ń ṣẹlẹ̀ yìí, bàbá ọba àlú Ìlọrin ń bà wọ́n nú jẹ́.
Àwọn àfa
Gbogbo àwọn kánsùlù ulama inú bàjẹ́ wọn wà, inú bànújẹ́ wọn wà, gbogbo àwọn àhímà ń bẹ nínú bànújẹ́.
Gbogbo àwọn
Kò ní dùn mọ́ wọn tó lórúkọ tí wọ́n bíúdì kalẹ̀ tí ṣe látàyè ṣe kàlímì ó fi dùn ní tí wọ́n bíúdì kalẹ̀ táwọn bàbá yìí sì mẹ̀ntẹ́nì ẹ̀. Àwọn èèyàn ọmọ kéékèèké yìí ẹ̀ sì dé, ẹ̀ sì bórúkọ, ẹ̀ sì ẹ̀fẹ́ lálàjọ kọ náà. Ẹ wájú wọn máa sọ Ìlọrin lóko tí ọ̀jẹ̀ ẹ mú kọ́ tán máa pè lọrin jọ ní home of peace, ìlú àlàáfíà. Àlàáfíà wọn ni òsínmọ̀ yìí wà nílùú tó báyìí kò léegun. Ẹ bá gbọ́ tí kìláàsì kọ pé kò ségun ní Ìlọrin, kò sí kíní kan léegun wa, kò sóró ní Ìlọrin. Nígbà wọn bá kọ yín bọ́n wọ́n ṣe wá ní wípé àdá ń bẹ ńlọ tí wọ́n ń pààyàn. Àbí kí gbogbo ọlá tún ṣe, àbí káwọn àgbàlagbà má sùn.
Tá a fi lè gbáyé gbádùn.
Àbí gbáyé gbádùn nù, àbí káwọn àgbàlagbà má sùn, àbí káwọn àgbàlagbà má sùn. Òun ní sìn ló ń kálukú dákẹ́ yìí nísìn. Bá àfa kan bá wá sọ̀rọ̀ mímọ́, gbogbo wọn kò bò. Bẹ́ẹ̀ nìkan bá wá bú àwọn àfa tọ́ta sáwọn àfa tí èso mímọ́, gbogbo àfa wa jáde wì òun lẹ̀ jáde sí yìí ni.
Ó bàbá.
Wọn kálukú wa dákẹ́.
Ọ̀rọ̀ ẹnìkan wọ lókè wọ́n sálẹ̀, wọ́n ní ọlọ ikú ilé wí ìmáàmù Kúfà kíní wí báyìí.
Mẹ́rin báyìí.
Nígbà ọ̀rọ̀ àwọn àfa ganu wọn ṣe kíni, àwọn ganu Kálukú wa bóde àtàfọ́ òkèrè.
Gbogbo kálukú jáde. Eléyìí ló wá ṣẹlẹ̀ yìí nísìn, àrẹ nìkan jáde.
Ìkànnì yín ló pààyàn, ló kún yàn, ló kún gẹ́fúrẹ́ rẹ̀ yìí, gbogbo yín ni ẹ bóde, ẹ sọ̀rọ̀ lérí ẹ̀.
Ọgbọ́.
Akramakumullah.
Wọ́n yìí tó kọ́ bẹ́ẹ̀ pa àfa àtọ́lá ń bá wí tó kọ́.
Bóyá.
Ntọ́ba kàn pẹ̀lú èyí tá à ń sọ yìí, gbogbo ọ̀rọ̀ tí ń sọ lájọ yìí, ń tí ń sọ lélẹ́rìí ni. Ntọ́ba kan ẹni tí wọ́n ń pè àfa àníwá ìwọ́ tó jẹ́ lérí ibú ọmọ kéwú tẹ́ sọ ọmọ kéwú re tó láwọn là ń bá wí, ntọ́ba kan sọ́njẹ́ lẹ́yìn.
Tún wọ ilé bá fa rẹ̀.
Ṣé ta adakọ̀ àfa rẹ̀?
Wọ́n kí wàá fa rẹ̀ ló pa.
Àbádásí ọ.
Ayakumullah.
Ẹ wàá sọ̀rọ̀ ẹ̀mí wọn akọ pé àfa alágbájá ní ń bá wí, níbo la ti sọ fáfá alágbájá? Níbo ń tà ń sọ nísìnyí, níbo la dá àfa alágbájá rẹ̀?
Aláfà jẹ́nẹ́rálì ẹ̀ ń bà wá lójú jẹ́. Akramakumullah.
Ẹ jẹ́ ń sọ kalẹ̀ kára fa rẹ̀.
Torí àsìkò wa.
Ìdájọ́ èyí wọn kan wa, àmọ́ tí ń bà wá nú jẹ́ jù ní wípé orúkọ àfa ọ̀gbọ́ àti máa wá rìn kí nísìn ń bà wá lẹ́rù.
Ah bàbá, èyí gbọ́dọ̀ pè yẹn pé àdúrà tẹ́lá ṣe ń jó ní báyìí nísìnyí, àdúrà wọn ti káńsù báyìí.
Ń bà yẹn lẹ́rù.
Àdúrà tẹ́lá báyìí.
Kọ́ wá jáde kó ní àwọn àfa bá àfa kan jáde lọ́la ní tọ́lọ́run fún mi pé àwọn àtàjà àfa bàbá pàṣẹ fọlọ́run, Ọlọ́run ọmọ gbọ́ kọ́ra bá ní ọ̀rọ̀ jù. Ẹni tí ọkọ̀ jáde tì í lẹ́ni tí èsà ẹni tí èsè mùsùlùmí. Wọ́n sọ yìí nísìnyí tó yẹ kí gbogbo ohun tí ń jẹ́ àfa àti mùsùlùmí kí gbogbo ọjọ́ gbámú káwọ wípé ayé Ìsìláàmù ń bàjẹ́ mọ́ yín lójú nù.
Ọ̀rọ̀ tí ń bà wá nú jẹ́ tá à ń sunkún sílé lérí.
Wọ́n tún wá mú ọwọ́ tún wá kọ nǹkan ẹ mọ́ máa pé kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀ ni.
Ó dàbẹ́ bàbá.
Ẹni máa wò pé àbúrò àfáà àtàyè ṣe àṣírí mọ́ máa pé kò síbẹ̀ ti kó èèyàn 1,000 jọ ẹ lè lérí bu ẹyọ kan.
Bẹ́ẹ̀ni bàbá, túláàsì.
Yóò ti sáko mbẹ́ oníṣìn.
Yóò ti kó mẹ́.
Báwọn ti kó bọ̀ ayé bẹ́ẹ̀ kọ́.
Ọlọ́run sàmì lálá. Wọ́n ti sàmì lálá.
Ọlọ́run sàmànà rẹ.
Àmín bàbá.
Bí ó sì sàmànà rẹ, problem wa àtàwọn family yìí nù ni.
Ìṣòro ti ẹnu.
Ọlọ́run sàmànà tiwa.
Allahumma Àmín bàbá.
Yóò ṣàánú gbogbo ẹ̀yin jàmáà wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run okùn yín.
Tọ́.
Ọlá Muhammad Rasulullah.
Àmín bàbá.
Assalatu wassalamu alayka ya Rasulullah.
Àmín bàbá.